نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adá pẹ́fọ́lọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí tírà tí a ń kà fúnra wa, Tahdhibu Tashil al-Aqidati al-Islamiyya tí a fáwa Abdullahi bin Abdul Aziz al-Jabrain حفظه الله تعالى. Agbọ́nrin tí a wà, albabu rabi' tí ń sọ nípa alwalahu walbara. Alwalahu walbara, kí la ń pè ní alwala àti ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ dáadáa. Níta tí ń pè ní bara'u náà àti ṣàlàyé ẹ̀. Nígbà bá ti mẹ́nu bá ṣe kí àwọn àlàyé tá a sì yẹn kún wà ní ọkàn wa. Àwa débi madahil wala al-mashru' àwọn ọ̀nà tí a lè fi alwala hàn sáwọn tí ó jẹ́ mùmínì, èyí tí ṣẹ̀ríà fọwọ́ sí tó bá ṣẹ̀ríà mu. Ibẹ̀ láti gbàgbọ́ yẹ pé àṣé àwọn ọ̀nà míì wà tí a máa ṣe àfihàn àlùwàláù tí ò bá òfin Ọlọ́run mu. Àti wá ń ṣàlàyé ẹ̀. Àti wá débi pé mùsùlùmí tí mùsíbà bá bá, tínú rẹ̀ bá ń bàjẹ́, àwa náà gbọ́dọ̀ bá ṣíà níbẹ̀. Tá bá gbọ́ pé wàhálà ṣẹlẹ̀ sí mùsùlùmí kan, kí wàhálà bí ó ṣe máa fíìl nínú ara rẹ̀, nínú ẹ̀mí ẹ̀, káwa náà máa bá ní fíìlì yẹn pé ọ̀nà wa sì jẹ́ dáadáa. Lónìí kò rí bẹ́ẹ̀ mọ́.
Bá ti ṣàlàyé bọ̀ lórí ẹ̀, a ti mú àwọn àyà Qur'an àti àwọn hadith Ànábì sallallahu alaihi wasallam. Afáwọn ń bá lọ pé wà minha ń bẹnu àwọn tí a sọ pé àwọn àfihàn tá a lè ṣàfihàn rẹ̀ yìí ń bẹ́ ma huwa fardu kifaya, èyí tó já sí pé ọ̀ranyàn tító ni. Bá ti ṣàlàyé díẹ̀ níjẹjọ àwọn tó jẹ́ fardu ain, nísìnyí bẹ́ẹ̀ nínú ẹ̀dẹ́ pé fardu kìfáyà ni. Nítorí pé fardu kìfáyà òun ni nǹkan tó jẹ́ pé nígbà tí a bá rí àwọn apá kan nínú àwọn mùsùlùmí tí wọ́n ti ṣe, wọ́n ti sìn kan yẹn, ìjẹ́ ọ̀ranyàn rẹ̀ pé tàbá ṣe á máa jẹ ẹlẹ́sẹ̀, ó ti kú lọ́rùn àwa tó kù. Àmọ́ fardu àìní tiẹ̀, gbogbo wa pátá òun ló jẹ́ ọ̀ranyàn fún pé eléyìí tí wá ṣe kò gbé tèmi ṣubú, kò gbé tèmi kú ò, wọ́n náà gbọ́dọ̀ ṣe, wọ́n náà gbọ́dọ̀ ṣe. Àfa nínú àwọn ìwọ̀ tí àwọn fáwọn mùsùlùmí, wa minha ma huwa fardu kifaya, ń bẹ́ẹ̀ náà tó jẹ́ fardu kifaya, kàrọ́dì salam, bí ká dá sálàm padà fẹ́ni tí ó bá sálámà sí wa. Sùtán bá nìkan fardu kifaya ni, tá a bá tirẹ̀ nìkan kan tó ṣe é, ó ti di ọ̀ràn yẹn pọ́nbélé ni tá a bá rẹ̀ nìkan kó ṣe. Lápèjúwe, bẹ́ẹ̀ nìkan bá sálámà sí wa, kóhun sálámà ní súnà ni, ká wá dá padà fún ọ̀ràn yẹn ni fáìdù àìní àbọ̀ dá padà. Àmọ́ bàbá wa pọ̀ tá a pé méjì àbí jù bẹ́ẹ̀ lọ, ẹnìkan wá sálámà sí wa, tá a bá dákẹ́ báwọn ni tẹ́nìkan pé tí fèsì inú wa, fáìdù àìní ló jẹ́ fún wa. Tá a bá rí èèyàn díẹ̀ abẹ́nìkan tó ń wá dáhùn rẹ̀, ó ti gbé ìjọ́ràn yẹn ojúlówó kò ní ọ̀rọ̀ wa. Ìyẹn ni pé kò túmọ̀ pé àwa yòókù tó ní dáhùn mọ́ o. Àmọ́ tí ìgbà tó ń ti dáhùn ni ìjẹ́ pé kíní o máa jẹ́ ẹ̀ṣẹ̀ fún wa nígbà tá a bá ṣe máa ó ṣe kíní yìí, ó ti kó fún wa nù nígbà tá a ti dáhùn kan tí wọ́n ṣe. Àmọ́ kò dí àwa náà lọ́wọ́ rẹ̀ pé káà lọ sí kíní yìí. Ó kàn jẹ́ pé ìdájọ́ lákàn pé agbára ìjọ́ràn yẹn rẹ̀ ó ṣe kíní, ó ti dínkù nù. Lára àwọn nǹkan tí agbọ̀rọ̀ máa ṣàfihàn táwọn máa fi ṣe àfihàn àlùwàlá sí mùsùlùmí ọmọ ìyá wa, bó bá sálámà sí ọ, ọ sì kíni yìí, ọ dáhùn sálámà. Bákan náà wà tajhizil masjid, lára rẹ̀ náà ni òkú mùsùlùmí, wa salatu alayhi wa dafnihi, òkú mùsùlùmí tó kú kí a bo àṣírí rẹ̀. Nígbà tá a bá wẹ̀ tán, ká wé lásọ, ká kírun sí i la, ká sì sọ sínú sàárè. Àwọn nǹkan báyìí ọ̀ràn yẹn ni fún àwọn tá a jẹ́ mùsùlùmí. Tá a bá rí ẹnì kankan tó ti kí nìyí tí ó sì nǹkan yẹn, yọmọ ya mùsùlùmí kú, ó ti di ọ̀ràn yẹn lórí wa káwá bí a sì kírun sí la, tá a sì sìn fáìdọ̀ àìrìn ni. Tá a bá ti wá rí àwọn kan tí wọ́n ti dúró fáwọn ó ṣe nǹkan yìí tó sì ti ṣe, ìjẹ́ ọ̀ràn yẹn rẹ̀ tó jẹ́ ojúlówó ọ̀ràn yẹn ó ti bọ́ kò fáwọn tá a jẹ́ mùsùlùmí. Kò wá túmọ̀ pé àti láwọn kan tán kírun sí la mọ́, òde dìjú wa mọ́ tó ti báyìí nísìnyí, àwọn ò tún lọ náà ni. Àmọ́ tàbá rẹ̀ kankan kírun sí la tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo apáta lámà jẹ́ lẹ́sẹ̀ fáìdùn àyẹ̀ nínú. Tábà tí wọ́n mélòó kan wọ́n ti ń débẹ̀, so ìjẹ́ ọ̀ràn yẹn rẹ̀ òsèké nìyí kò dàbí ti kámárì èèyàn. Kò túmọ̀ pé wọ́n kírun sọmọ ìyá wa la táà náà ti lágbára àti lọ kírun sí la táà wá lọ tánìà ìbọn àbúlé ti lọ náà tó pé kẹta ń sọ nìyẹn o. So eléyìí àwọn kan táwọn fi ṣe àfihàn àlùwàlá sí àwọn ọmọ ìyá wa mùsùlùmí léyìí.
Gbogbo ọ̀nà tí ìbá jẹ́, gbogbo bí tí ìbá ti wá, tá a bá ti lágbára àti débẹ̀, tó ká sí kí nìyí kí a débẹ̀. Wal qiyam bima yahtaju ilayhi al-muslimun fi umuri dinihim min talab al-ilmi wa min ta'limi lahu wa min da'watihi ila Allah ta'ala wa amrihi bil ma'ruf wa nahyihi 'anil munkar. Náà lára àwọn kan tí àwọn ọ̀nà tí a gbọ́rọ̀ mọ́ táwọn fi ṣe àfihàn àlùwàlá tí àwọn ọmọ ya tó jẹ́ mùsùlùmí tó jẹ́ fardu kìfáyà, òun náà ni nígbà tó bá ní bùkátà, ká dìde láti ràn án lọ́wọ́ lórí bùkátà rẹ̀. Tí mùsùlùmí bá ní bùkátà tí ò bá ti rẹ́ nìkankan láti ràn án lọ́wọ́, ọ̀ràn yẹn ní fún gbogbo akáràn yẹn lọ́wọ́. Tabati wá láwọn apá kan tí wọ́n ti á dúpọ̀ àwọn ràn lọ́wọ́, ìjọ ràn yẹn sí kíni, ìjọ ràn yẹn ti wá sí kíni yìí, ó ti dínkù nù. Kò wá túmọ̀ pé ká máa náwó ìrànlọ́wọ́ ti wá sí nígbà tí a bá lágbára rẹ̀. Eléyìí náà ṣe pàtàkì púpọ̀. Tágbọ́ kọ́ wọn yàrá kan ní problem àti sọ́ọ̀sọ́ náà ti kọjá, tó bá ní ìṣòro, ìṣòro owó ló ní ni bùkátà ló nínú, agbọ̀rọ̀ dìde sí bùkútó, agbọ̀rọ̀ dìde sí wàhálà tó bá bá, pàtàkì jùlọ níbi àlámọ̀rí ẹ̀sìn. Kọ́dà bá ikú fẹ́ wá ìmọ̀ náà ni, kárọ̀ ọmọ ìyá wa tó fẹ́ wá ìmọ̀ kò sì lágbára láti wá ìmọ̀, torí pé ká wá ìmọ̀ nǹkan tó ìmọ̀ ẹ̀sìn tó pọnà fún mùsùlùmí ni. Àwa tá a jẹ́ mùsùlùmí a gbọ́dọ̀ gbìyànjú bó ní ṣe kẹ́kọ̀ọ́ ni pàtó wọn lágbára tó tá bá ti ráwọn kan tó bá ti dìde pé àwọn ràn lọ́wọ́ láti lè kẹ́kọ̀ọ́, ṣèjọ́ ọ̀rọ̀ ojúlówó rẹ̀ ó ti rékò lọ́rùn wa nu. Èyí ò wá túmọ̀ pé báwa náà bá tún láwọn nǹkan mí méjì mẹ́ta tá a fi ràn án lọ́wọ́ láti lè fi kọ́ ẹ̀kọ́, kò burú. Bákan náà, ìpè sínú Islam, ká pè sínú Islam, bóyá tí ń rin àwọn ọ̀nà tí ò da, kó máa rin ọ̀nà bídà, ọ̀nà bídà lọ́rìn lọ yìí o, ìrìn àwọn ọ̀nà tí ò da, a máa pa kéèsì eléyìí sì wá da súnà ni o. Èyí tí máa ń ṣe tí ò da náà, a máa kọ́ fún un. Òun ló fi jẹ́ pé àwọn àfà wọ́n sì ṣe wá sí òní tí wọ́n ṣe gbogbo ẹ̀hún ni wọ́n ní ojú kòkòrò lérí àwọn ọmọ ìyá mùsùlùmí ni kí wọ́n bá sọnù tán yányá nígbà tó bá ti rìn ojú ọ̀nà àánú wọn. Àwọn ọmọ wọn rí rí pé àwọn àfà yìí ń takò wá, àwọn ìbídìí àti máa ń fojú wo nù. Àwọn máa ń rí pé èèyàn ń takò àwọn ni. Àwọn ò rí rí pé èèyàn fẹ́ yọ àwọn kúrò nínú wàhálà àlẹ́kẹ̀yàmà ni. So lára eléyìí, ara ojúṣe wa ni tabarọ ọmọ ya mùsùlùmí tí ń lọ lọ. So a ní máa wòran o, a ní máa wòran pé ìbò ló mọ̀ fúnra ẹ̀. Ojúṣe tiwa ni kí àwa pè é. Wa min al-qiyami bima yahtajuna ilayhi fi umuri dunyahi min umuri tibb was-sana'a. Bákan náà, lára àwọn ọ̀nà tá a lè fi ṣe àfihàn àlùwàlá tí àwọn ọmọ ya tó jẹ́ mùsùlùmí tí ò jẹ́ ọ̀ranyàn ojúlówó, òun náà ni àwọn bùkátà ayé, bùkátà ayé tó bá ní bùkátà sí, bóyá ó ní bùkátà òsàn ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àbẹ́fẹ́ kẹ́kọ̀ọ́ láwọn ẹ̀kọ́ ayé yìí náà ni tó fẹ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ tí ó sì lágbára tó lè fi kọ́. So ká ràn lọ́wọ́, ojúṣe àwa tí a jẹ́ mùsùlùmí ni. Ẹ pa àwọn kan báyìí a ti gbé jù sílẹ̀, àwọn kan báyìí a ti gbé jù sílẹ̀ láàárín wa, à ń rí ibi kàn wá mọ́. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So a rí àwọn èèyàn jẹ́ pé a rí àwọn jẹ́ pé nínú àwọn mùsùlùmí lónìí, àwọn náà sọ di medical doctor. Irú ẹni yẹn ò lè gbàgbé wọn láéláé. Irú àwọn kan bá ń ká máa rí láàárín wa, láàárín wa. Ẹlòmíì Ọlọ́run fún lọ́pọlọ, níbẹ̀ náà àwọn ọmọ ìyá mùsùlùmí tí wọ́n ní ọpọlọ, tí wọ́n ní làákàyè, àmọ́ àwọn òbí wọn ò lágbára láti kí nìyí láti kán tẹ̀síwájú níbi ẹ̀kọ́ wọn. Sọ àwa ẹlẹ́gbẹ́dẹgbẹ́ inú Ìsìláàmù àbó ọlọ́dàn ni wa, a lè pawọ́pọ̀ láti ràn ẹni yìí lọ́wọ́ pé ẹni yìí ara àǹfààní ni fún Ìsìláàmù. Táwọn kèfèrí bá he tó bá ti rówó òun ṣe kí nìyí òun lọ nu o. Wọ́n lẹ́ni bá ní ọbẹ̀ Òun là kó ẹ̀kọ́ tọ̀ lọ. Sòrú àwọn kan báyìí tó ká máa filẹ̀ tábà tí wọ́n tán nírú àwọn bùkátà báyìí tó ká máa ṣe ara ojúṣe wa náà ni. Wa min tahdhirihim mimma yadurruhum. Ma yanfa'uhum fi umuri hayatihim. Ká sì máa tọ́ka wọn sí àwọn nǹkan tí ó lè ṣàǹfààní fún wọn nínú àwọn àlámọ̀rí ìṣẹ̀mí ayé. Ó sì ṣàǹfààní fún ọ tó bá lè kẹ́kọ̀ọ́ yìí, ó sì dá o. Ó tún gbúrò kinní kan pé bóyá owó tó wà ń bẹ̀ lọ́nà àláàlí kí ọmọ ya mùsùlùmí. Àmọ́ lónìí ọ̀pọ̀lọpọ̀ a máa ń dá jẹ ni pé èmi náà dá jẹ o, kí sáré lówó lọ́mọ aláàtán. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Tó bá ti rí ọ̀nà tí ọ̀nà yìí o, yẹ sì lè rówó mẹ́ o, ọ̀nà halali ni. Tó bá ọmọ ìyá rẹ̀ kan tí ò tí ì ríbi kan sí kan ọ̀pẹ̀. Àwọn nǹkan báyìí, ara àwọn ọ̀nà tá a lè fi fi ìfẹ́ hàn, ìjọmọ ìyá ẹ̀sìn tá a lè fi hàn lélẹ́yìí. Tó gbogbo ẹ̀ báyìí, àwọn ìta kàkán yìí, àwọn tí wọ́n ló wà lára fardu kìfáyà. Afáàní wa minha ma huwa mustahab. Wọ́n ní bẹ́ẹ̀ nù àwọn alwàláwù tá a sọ yìí, èyí tó jẹ́ pé mustahabu ni, kò tún tó ipò rẹ̀ ò débi fardu kìfáyà tí ó dá ìtàbá lè ṣe, tí ẹ bá ṣe ìyẹn gbà dá lọ́dọ̀ Ọlọ́run ọba. Ka iyadatul marid. Bákan náà, bí gẹ́gẹ́ bí kí a lọ bẹ ẹni tó rẹ̀, kí a lọ bẹ̀ wò. Wa musa'adati mujahid ghairi mutirri bil badani wal mal wa du'ahu lahum wassalamu ala man laqiyahu minhum wa ghayr dhalik. Bí kí o sì ṣe ìrànlọ́wọ́ fẹ́ni tí ó bá nínira, bóyá ó nídìí agbára wa ní ká ràn lọ́wọ́, bóyá pé ara wa lálò fún, bóyá ó fẹ́ rí náà ní ti kámúrẹ́ náà, ó fẹ́ gbèrú ká gbèrú, àbí kẹ́lẹ́ pé owó lálò, ká sì máa ṣe àdúrà fún wa. Títí wá sí pàdé nínú wọn, ká sì kẹ́ni yìí ká máa sálámà sí wọn. Wa ghayr dhalik, àti àwọn kan tí ó bá yàtọ̀ sílẹ̀ yìí. Wọ́n ní ẹnìkan fi mọ́tò búlọ́ọ̀kì yẹn lójú ọ̀nà mẹ́wọ̀n kámi kámi ní kíni yìí sọ ẹni bá gbé mọ́tò wá lọ́nà yíyá yìí. Bána alimọ́tò sáà ni ọ̀nà ẹlẹ́ẹ̀kejì lára àwọn ọ̀nà tí a máa fi gbà fi àlùwàlá tá a máa fi ṣe àfihàn rẹ̀. Mudahil wàlá muharram, èyí tó jẹ́ pé haram ni. Bàtà ti rí i tó dá, a jẹ́ pé àmọ́ rí i tí ò dá nu. Gbogbo àwọn yìí tá à ń kà fúnra wa láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, òun ni àwọn ọ̀nà tí a lè fi tá a lè gbà fi àlùwàlá tá a lè fi hàn sí àwọn ọmọ ìyá wa mùsùlùmí léyìí tí ó bá òfin ṣẹ̀ríà mu, èyí tí ṣẹ̀ríà fọwọ́ sí. Àwọn míì wọn ń bẹ tó jẹ́ sí pé kò bá ṣẹ̀ríà mu táwọn yẹn ṣe ṣe, eléyìí ni haram. Nínú rẹ̀, muwalatu a'da'illahi min ibadil asnam. Òun náà ni kí kéèyàn máa ṣe àfihàn ìfẹ́ sí àwọn tó bá jẹ́ ọ̀tá Ọlọ́run. Kéèyàn máa gbogbo ń tá a sọ pé ká fi hàn sí mùsùlùmí yìí, ká nífẹ̀ẹ́ rẹ̀, ká ràn lọ́wọ́, ká sì gbogbo ẹ̀ tá a sọ ni. Ẹni tó wá jẹ́ ọ̀tá Ọlọ́run tó sì fi ọ̀tá hàn sí ẹ̀sìn Ọlọ́run, ká máa fi àwọn nǹkan tá a máa ṣe fún mùsùlùmí yìí ká máa lò fún un. Bá a ti ń bá mùsùlùmí lò, ká ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní àtúntò yìí à ń bá òun náà lò. Eléyìí wọ́n bá mu. Min ibadil asnam.
Bí àwọn tó já sí pé àwọn ń sin òòṣà, al-asnam, ìsìn òòṣà kò mọ lórí pé ère tí wọ́n mọ àbí tí wọ́n gbẹ́ ká máa tẹríba fún. Ìsìn òòṣà ò mọ lórí ẹ̀. Àwọn ẹ̀dá Ọlọ́run làwọn sìn, wọ́n kàn gbẹ́ ère kalẹ̀ ni. Ère òun ni ó ná bá ẹni òun ni ó rẹpítẹ́ǹtì ẹ̀ ni. Ẹ̀dá Ọlọ́run ni wọ́n ń sìn, wọ́n kàn gbé ère kalẹ̀ bóyá Kẹ́mi wọ́n lè wà ń bẹ̀. Gbogbo àwọn tó bá ń ṣe báyìí àbí kan tó jọ wọ́n báyìí, kọ́nà kó wọn pẹ̀rẹ̀ mùsùlùmí, wọn ò ní di àlùwàlà. Bí àwọn tí wọ́n bá tún fi ẹ̀dá mi lẹ́yìn Ọlọ́run tó pé àwọn ọmọ Ahmada Tijani kalẹ̀ báyìí, àwọn bá wọn bá ṣàdúrà, Ahmada Tijani wọ́n ń pè. Kọ́dà rú àwọn, because èyí lè máa rò pé tó pọ́sù ká máa ráwọn mùsùlùmí lónìí tí wọ́n tún máa kúnlẹ̀ ti èrè lẹ̀lẹ̀ tẹ́ pé alẹ́pàá ayé ti lájú bá ń lọ. Èyí tí ràn tí ọmọ mọ̀dírù yìí ń wí pé ẹ̀ẹ̀rí wà sí tẹ́sẹ̀ mọ́, ọ̀rọ̀ ṣíríkù lẹ́wọ́n ń ṣe, ṣíríkù níwò yìí, ṣíríkù ìtayé láyúdé yìí kí wọ́n wá sí ṣíríkù lẹ́wọ́n ń ṣe. Ó ní láyé kọ̀mpútà, láyé kọ̀mpútà yìí wọ́n ti wá sí ṣíríkù. Subhanallah. Ó mọ̀ pé ìwọ́gun lajú tó lóòótọ́ yóò máa rò bẹ́ẹ̀, àmọ́ tẹkinọ́lọ́jì gan tó wọ́n ń gbé wá fún wa pé àwọn yẹn ti ń ṣe. Ẹnìkan post kìíní kan sórí WhatsApp jò ní àwọn Súfì ni wọ́n pọ̀ báyìí. Èyí ò ní òun kàn dúró báyìí ní bí òun kàn sí hẹ̀rẹ̀mọ́ dúró báyìí. Àwọn yìí wọ́n á jókòó mẹ́rin, àwọn tó bá ti ń dé òun dúró báyìí wájú wọn, wọ́n á forí kalẹ̀ wájú rẹ̀ báyìí. Wọ́n forí kalẹ̀ wájú báyìí. Sàárè kan bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, sàárè kan náà bẹ́yà yìí, wọ́n á forí kalẹ̀ wájú tiẹ̀ báyìí. Wọ́n lè pẹ́ mẹ́ yóò sì àti báyìí, ó nìkan dìde wọ́n tó lọ. Wọ́n bá forí balẹ̀ lórí rẹ̀ tán, sàárè ti bẹ́yà yìí, wọ́n á forí balẹ̀ lé lérí. Kí ni wọ́n ń wí ní sàárè? Tí wọ́n rẹ̀ wọ́n ń kí náà ni, àbọ̀ wọ́n rẹ̀ sẹ́ni sàárè. Òun gẹ́gẹ́ tó wá jọ́ga wọn náà, pàtí wọ́n ń parí lọ, ó bá bẹ́ sàárè wọ́n bá ń jó, wọ́n dì mọ́. Ó bẹ́ sàárè wọ́n ń jó, wọ́n dì mọ́. Conclusion ni pé òun náà wá padà lọ bí sàárè òun náà, òun náà wá ó forí balẹ̀ fún sàárè báyìí. Láì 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 wọ́n sì ń wí lẹ́nu. Ibadatul asnam, ká lọ pé yẹn ń sin òòṣà, yẹn ń sin eré, kò sí yàtọ̀ pẹ̀lú àwọn ẹni yìí. Gbogbo àwọn tí wọ́n ń sin òòṣà ni èèyàn àwọn rí wọn lẹ́ni Ọlọ́run, òun ni wọ́n fi ń sìn wọn náà fi ṣe bá ń fún wọn. Èyí tẹ́yìn náà ti gbé sínú kòtò yìí náà, ẹ̀yin náà rí lẹ́ni Ọlọ́run. Ìyà tí ń bẹ láàyè ni pé àwọn gbẹ́ ère kan tó jọ. Wàláì tẹkinọ́lọ́jì jámọ̀ pé àwọn yẹn ti ń ṣe ẹbọ dì sí irú ẹbọ tó dúdú àwọn abúlé àbí ń ṣe, àwọn mùsùlùmí ń ṣe. Kìí ṣe pé àwọn kan bẹ táwọn pé àwọn eléyìí ẹlẹ́bọ ni wọ́n ń pilẹ̀ nílùú wọn, ẹgẹ́ tí ní sàn kan bẹ báwọn. Bọ̀tí eléyìí wọ́n ti gbé wá ní Islam, wọ́n ti sọ́ di ẹ̀sìn wọ́n lára Islam ni. Kọ́dà wọ́n rí ẹni tó ṣe pé tó masha Allah, àwọn eléyìí ń sin lọ́n. Wọ́n rí àwọn tí wọn ò ṣe bí ẹni tí ò sin lọ́n. Wọ́n rí àwọn tí wọ́n ń takò wọ́n bí eléyìí ibú. Ẹ̀yin ń takò àwọn ẹni Ọlọ́run. Àmì tó dé mi àti ẹ lójú tí ò sí iyèméjì ń bẹ, ó ní pé ẹni tó wà nù sàárè yìí sà ní Muhammad. Ẹni tó wà nù sàárè tí wọ́n ń forí balẹ̀ fún yìí kìí sà ní Muhammad. Kábàtà pé sà ní Muhammad, ó dé mi àti ẹ lójú pé Muhammadu sallallahu alaihi wasallam ó lóore jùlọ. Àwọn sọ̀hábà ó dé mi àti lójú pé wọ́n da jù ọ lọ. Kọ́lá wọn bá ń wí fáwọn ọmọ ilé kéwù rẹ, wọ́n tó ń tẹ̀lé ọ pẹ́yìn dájú mọ̀ láyé ẹgbẹ́ àwọn sọ̀hábà lọ lọ́kàn ara rẹ.
Wọ́n náà pé kò sáwọn ẹ̀dá tó ta tó sọ̀hábà má nínú àwọn ìjọ nínú àdúgbò ní Muhammad sallallahu báwọn ti wá dá tó tán mẹ́tì jù á lọ tó ní ẹni tó dá gbogbo ẹ̀dá lọ wọn ò sí bẹ́ẹ̀ fún. Tó gbogbo àwọn kan báyìí ní gbọ́ dákẹ́ níbi ọ̀rọ̀ ṣíríkì, kò sí filẹ̀ kúfùrù, kò sí filẹ̀ láì máa ṣàlàyé àwọn yẹn sì ń ṣe dì sí. Tẹkinọ́lọ́jì náà ló jẹ́ àmọ́ a rí ẹni tó bímọ ọmọ tuntun, wọ́n sì jùnú sàárè sàárè búlálà, wọ́n sọ sínú sàárè báyìí. Àwọn kan wá sọ wọn báyìí, wọ́n wá ń ka Al-Qur'ani sọmọ ìlànà sàárè búlálà. Bá pè sàárè wèrè kò ní yé wọn bọ̀rọ̀ láyé tẹkinọ́lọ́jì. Ṣé èyàn lè bí báwọn èèyàn bí láyé tẹkinọ́lọ́jì ti ń gbé wá fún wa? Ṣé èèyàn lè rò báwọn èèyàn tún lè fọ́nú fọ́ra débẹ̀ wọn? Kọ̀mpútà tó ń láyé kọ̀mpútà yìí náà ní gbé wá fún wa pé àwọn èèyàn burú tó báyìí, pé àwọn èèyàn tó fọ́nu wọ́n fọ́ra báyìí, tí wọ́n á sọmọ sínú sàárè. Kẹ́yìn kan wá rọ kí ká ọmọ yìí kẹ́ máa ka Al-Kùránì sí la. Ìṣèbí Kùránì náà ń kà sí la sínú mọ́sálásí wa ló gbé sí sínú mọ́sálásí nínú sàárè. Gbogbo àwọn tó máa ń serú wà báyìí, a gbọ́dọ̀ wọn bá wọn lò bá a ti ń bá mùsùlùmí lò. A gbọ́dọ̀ wọn bá wọn lò bá a ti ń bá ẹni tí mọ́ni rẹ̀ pé ní mùmìnì tó dúró dáadáa, àgbọ̀n bá lò bákan náà. Kò sí àwọn kiri náà irọ́ àárín ṣe mọ̀lẹ́bí rẹ̀ tí máa ń ṣe tójú bá ń lọ ni wọ́n sì máa ṣàfihàn àlùwàlá òsì tí ẹ kó rí bẹ́ẹ̀. Sùúrù àwọn tó máa ń ṣe báyìí, tá a bá ń fi àlùwàlá tó yẹ ká máa fi hàn sí mùsùlùmí mùmìnì, tá a bá ń ṣe fún àwọn báyìí náà, haramu ni. Èyí wọn lẹ́tọ̀ọ́ sí, wọn lẹ́tọ̀ọ́ sí. Walmajus walyahud wannasara walmunafiki wa ghayrihim wallati hiya ضد البراء بجميع أقسامها. So àwọn tó máa ń bọ ère báyìí, àtàwọn tó bá jẹ́ Màjúsí, àtàwọn Yehudi, àtàwọn Nasọ́rọ́, àtàwọn mùnáfìkì, wọ́n ti kó ti mùnáfìkì náà pọ̀. Kò sí mùnáfìkì nù Yehudi, kò sí mùnáfìkì nù Nasọ́rọ́, kò sì sínú Màjúsí náà. Ayé mẹ́mẹ́ mo láti rí mùnáfìkì nínú Ìsìlámù, láti rí mùnáfìkì. Ẹ má rò pé àfọ bá débẹ̀. Àfa ni àwọn náà, àwọn tó bá jẹ́ mùnáfìkì nínú àwọn mùsùlùmí, a gbọ́dọ̀ máa fi àlùwàláhù, a gbọ́dọ̀ máa fi bá wọn lò. Àwọn mùnáfìkì ló sì pọ̀ lónìí nínú ẹ̀sìn. Àwọn mùnáfìkì àwọn náà pọ̀ nínú ẹ̀sìn lónìí. Àwọn tó ń dorí ẹ̀sìn kodò fáwọn èèyàn, àwọn tó ń fi àbùkù tí wọ́n fi ń kan àwọn tí wọ́n dúró lérí ẹ̀sìn Ọlọ́run, àwọn tó ń ṣe ẹnu àtẹ́ ẹnu ẹ̀tẹ́ bá àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà tànẹ́bà Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tó bá ti mọ̀ bẹ́ẹ̀, àwọn tó máa ń tako súnà ní gbangba, mùnáfíkì ni wọ́n ń tako súnà gbangba báyìí. Ìwà àríwá náà akamukala tani akamukala àwọn hayakumullah hayakumullah ọkọ̀ wọ́n yìí sọ́fà fáwọn eléyìí gbogbo bá ti kó jẹ́ sí ọ. Ọ tí ẹ kémi dáadáa, àwọn èsùn àwọn ilẹ̀ kí dáadáa. Ẹ̀yin yìí yóò mọ ibi tó kó sí ní tẹ́ kó sí pọ̀. Ẹ máa ń tako súnà ní gbangba lẹ́yìn ìgbà tẹ́ ẹ̀ ṣe. Tó rán báyìí wọn ò lẹ́tọ̀ọ́ rẹ̀. Wa amsalatiha, àtàwọn tí náà wà gẹ́rì àtàwọn tó bá jọ wọn, wà lẹ́tì hiya diddul bara. Alwàláwù tá à ń sọ yìí, òun ní ìdákejì albara. Ajẹ́pẹ́ àwọn tá a kàkalẹ̀ yìí kìí ṣe wàláwù lè ká fi bá wọn lò. Kí lè ká fi bá wọn lò? Albara. Tá a bá ti rí wọn báyìí, àwọn náà ó rí pé bá a ṣe bá wọn lò àgbà táwọn. Ọ̀rọ̀ afẹ́ tó jẹ́ afa súnà ọ̀rí báyìí, wọn àti wọ́n jọ ń bọ̀, wọn àti ẹni tó máa ń tako súnà gbangba. Hayakumullah, ẹ̀dìmọ́ra yẹn ṣe gbogbo ẹ̀. Bọ́bà tiẹ̀ kí òun náà torí pọ̀ sí kàfàrà ẹ̀ tán yẹn.
Wá sálámà sí ọ, alaikum salam. Ọ kéré dáadáa. Kí ni alùsùn wọ́n tako súnà, àwọn alùsùn làwọn eléyìí. Bọ́lọ̀ sì ní agbè fún wọn lágbè fún yín. Kọ́dà kéré ní jẹ́bọ̀dá rẹ̀ kó sì jọmọ lu yín. Eléyìí sì rèé, ibo ni àbáwúsá lọ́nlọ́n àbí gbíra lọ́nlọ́n. Ọmọ àtọ̀húnrìn wá, ọmọ àtọ̀húnrìn wá, kí ni bí Islam ṣe gbé kalẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká gbìyànjú ká jẹ̀mí ara lógun débẹ̀. Because ó ṣàǹfààní pàtàkì jùlọ àwọn tó bá jẹ́ àfà, àwọn láfẹ́ ká máa bá wọn tán bá rí báyìí kán bá wọn lò. Torí tí ìwọ́ tí èsà àfà àti ó lè má nítumọ̀ lọ́dọ̀ wọn. Ìwọ́ tó jẹ́ àfà tí wọ́n tẹ ọ̀kí gan èèyàn pé ọ̀kí dára gan àwọn èèyàn mọ̀. Àmọ́ táwọn tó bá jẹ́ àfà, àwọn ló yẹ ká máa bá wọn pípù yìí lò báyìí. Tó bá ní kí ló dé ẹ̀ ṣe dáadáa sí lágbájá, láti lè fi sọ àwọn èèyàn lára kò níbi aburú wọn ni. Àmọ́ tó bá rí tí ẹ̀ ń ṣẹ́ra pẹ̀lú wọn, ó fẹ́ ṣe kó wọn, ó pè ọ lọ, ó tún fẹ́ sí ìyàwó náà, ó tún lọ wọn àwọn ọlọ́jòkó sí wọn lùbàndí létí rẹ̀, ọfẹ́ àlùfẹ́ kú. Kọ́nà àbẹ́ bá jọ kàwé rí tẹyọ kéwú rí, mọ́dọ̀dọ̀ wọn. Bọ́ pàdé wọn ta náà kan kí wọ́n gbọ́n. Kí ló dé tẹ́ kí lágbàáyé bá nvidia burúkú ni o. Kọ́dà yìí máa takò súnà gbangba. Ní tí ń ṣe tí ń ṣe tí ń ṣe lóyè tí ń ṣe wọn dá, tí ń ṣe wọn dá o. Ẹ fi ń sọ àwọn èèyàn lára kò ní. Bọ̀ kí ẹ máa ṣe nǹkan báyìí, àwọn tó bá ń rí wọn pẹ̀lú rẹ bọ́ọ̀n ṣe bá wọn lò. Wàláì mo rò pé ẹni náà èèyàn rẹ̀ ní kọ́dà ustaasu lágbájá, àwọn ṣéwù lágbájá, wọ́n wá síbi àkíkọ̀ rẹ̀ ń jò ní. Kọ́dà àwọn náà wá sí àkíkọ̀ tiwọn náà, kọ́dà àwọn nìkan fún aládùn abẹ̀rẹ̀ sẹ́tì ẹni tọ́lọ̀ wọn bàbàrà ẹ wò bẹ́ẹ̀ sí bàbá rẹ̀ láàrin àwọn èèyàn báyìí. Òun náà sì ní àwọn Àbú tó láwọn tó ń pa burú sí náà wà láì bá ti máa ń sẹ́nu fẹ́ kí ẹ fi hàn sí wọn. Ẹnìkan bẹ tí ẹ létí máa ń rún mínú báwọn yẹn máa ń bá lò. Aláì òun àwọn ó lè yára sọ yẹn nù tó bá dé àwọn àrùn tó ìmọ̀ kí yẹn ṣe ya kírímìnà báyìí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ Ọlọ́run. A lọ kírun sí ẹnìkan lára tí ìyá rẹ̀ kú. Ìsbáàlù ló bá débẹ̀ táwọn yẹn ti mọ̀ pé wọ́n ti ń ṣe ogó lọ tó gbọ́n ìmọ̀ tó bá ti dára àwọn afáàtúnú báyìí dé, ó ní fa yóò fa sòkè sókè ní ifsu sack. Ìjọ tí mo kọ́kọ́ rí fi hàn kọ́ rí ẹ̀ láyé, inú mi dùn gan. Ọ̀nà bí mo ti rí ìtẹ́ tí ti jẹ, ìtẹ́ tí kọ́ yẹn wèé jẹ, ìtẹ́ tí kọ́ yẹn wèé agbẹ́yẹn nífsu sack, inú mi dùn jọ náà. Ó kàn tó jọ́ kọ̀ọ̀kan tó rí nígboro náà ni. Nígbà tí rí báyìí, òun wá wọ́ọ̀sì jù pẹ̀lú ọmọ tó wáyà yìí, Amadu. Ẹ̀ Amadu tó wáyà yìí. Ee, ọdún mọ́. Wàláì mo tó láwọn méjì papọ̀ ní tòkútò náà wọlé. Ó bà mí lọ́kàn jẹ́ púpọ̀. Wọ́n á jọ ń bọ̀, wọ́n lọ́rẹ̀ẹ́, wọ́n ní close friend ni wọ́n. Onímọ̀ máa pè lálùsùn náà. Ìdí máa ń ká ìmìláyà mẹ́nu. Wàláì ìdí máa ń ká ìmìláyà mẹ́nu. Gbogbo àwọn àyíká máa pè lálùsùn náà. Abú tí wọ́n ló le jù. Ẹnìkan sọ fún mi jò ní abiyamọ ní sọ. Ní ìwé tó ti ń kọ́ mẹ́mú ìdí náà ni. Wọ́n ṣe NYSC àwọn pè èyí tó education àbí NC NC ń NC ni. Òun náà ń kọ́ wọn bẹ́ẹ̀, ń kọ́ wọn ní Islamic study. Òun ní HOD Islamic study. Nígbà pé tí ń júwe rẹ̀ díẹ̀ díẹ̀ wà nípa àràjú rẹ̀ tán. Ó tọ́ ni, because ó dá kéèyàn jẹ́ kéèyàn ẹ ti jẹ bá dé level báyìí, because ó ti wọ́ọ̀sì jù ni, wàláì làzim, ó ti wọ́ọ̀sì jù ni. Bó ṣe wọ́ọ̀sì jù wọ́n lórí tí ẹ bá mẹ́sàn-án rẹ̀ níbẹ̀ kò sáà ti jù mẹ́. Torí àwọn èèyàn sì máa ń rí, àwọn aládùúgbò wọn máa ń rí gẹ́gẹ́ bí alùsùnà. Ọ̀pọ̀lọpọ̀ yìí náà sì máa ń rí gẹ́gẹ́ bí alùsùnà ni. Dókítà ẹlẹ́sìn, àwọn náà ń tìtì ní Muhyiddin.
Òun ló HOD yẹ pé òun ní wọn pín ní wọ́n ń sọ fáwọn student wọn jọ náà, abiyamọ náà bẹ́ẹ̀ náà student jọ. Ó ní nínú tí wọ́n fẹ́ kọ́ Sufism. Ó ní jẹ́ ètè mú Sufism kọ́mọ wàábì yìí tó dé. Dr. Ẹlẹ́sìn ní pẹ̀lú wàábì yìí o. Yóò kàn á lálàá sí Sufi mọ́ yín lọ́wọ́ ni. Ìgbà tó bẹ̀rẹ̀, wọ́n lálàá sí súnà, Ọlọ́run lálàá sí Sufi pé súnà lélẹ́ yìí o, àmọ́ kò tako orúkọ báyìí, kò tako orúkọ báyìí, eléyìí náà súnà ni, eléyìí náà súnà ni. Kọ́dọ̀ ó sọ débi pé àṣírí kò tako súnà o, tọ́wọ́ fi ṣe jihad. Ó ní àwa àti àwọn mùdírù wọn, nígbà tá a ti bẹ̀rẹ̀ dáwà tó le, sábàlọ́bà ń kẹfí yàbá èdè ìjàmbá yìí wọ́n sí oyin ó jáde ní. Ẹ dákun. Mo fẹ́ ti ń ju ẹ̀rọ wa nísìnyí. Àgbà. Ẹ máa gbà. So bọ̀ tó máa ń ní wọ́n sí báyìí. Yẹn ló fà á báwọn ẹ̀ ń sún bí ṣe rí bó ṣe rí nígbà tí súnà ti ní agbára gan nígbà Jàbàtà ẹ̀kọ́ lẹ́gbọ̀n àgbákò táwọn ẹ̀ ń sún náà kàn ó ní agbára, òun làwọn náà fi lọ kéwú tó fẹ́ nítumọ̀ díẹ̀. Àwọn wá rí gẹ́gẹ́ bíi pé ara àwọn ni láwọn ẹ̀ ń sún bí wọ́n rí pé ara àwọn ni. Ó sì òun náà sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn Sálàfí. Àwọn ọmọ pé bí tí máa ń ṣe, wọn ọmọ pé bí tí máa ń bá wọn nvidia lóhun, wọn ọmọ pé máa ń bá wọn súnà náà lò bẹ́ẹ̀. Báwọn ṣe gbé orí rẹ̀ dúró nù. Wọn ò jọ pílánì tẹ́lẹ̀ o. Wọ́n gbé dúró báyìí dé, wọ́n ní kó sọ̀rọ̀ àpò abídíà. Ó sàwá sọ wọn ò pẹ́ mbẹ́. Bó ṣe ìgbà tí wọ́n bá di jọ́ wọ́n wá ń sọ pẹ̀lú ògbọ́ Ọlọ́run afá yìí náà ní ọ̀sẹ̀ tí ń bọ̀ wá ní sátọ̀dé, ẹ wá pàdé wọn ní mọ́sálásí ọjà ọba, wọ́n á yànnà bídíà fún wa. Àwọn bídíà àwọn ọmọ wa tán ṣàlàyé bídíà. Àmọ́ wọn mọ̀ pé bí ṣe ń bá wọn lò ní bó ṣe bá wọn mọ̀ tó bá dùn àwọn ẹ̀sùn náà yóò bá wọn náà lò bó ti bá wọn náà àwọn ò mọ̀. Ó dójú tí wọ́n jọ náà o. Torí kò tó bẹ́ẹ̀ kó dìfẹ́ǹdì bídíà ní gbangba ni. Àtọ́rọ̀ àwọn èèyàn tán pọ̀, àwọn bọ́dà náà kọ́ bẹ́ẹ̀ irun gbọ̀nrẹ́. Ó ní a ló yanu, ó ní ẹbẹ̀ sí pọ̀ tó báwọn ṣe pọ̀ tó yẹ, ó ní a èdè tí èméjì ló wáyé lónìí. Ó náà kan wá àwò sí àgbò òwú, ó sì àgbákò ara rẹ̀. Ó náà kan sì wá pé àhá yóò wá kó fúnna fún ìfọ́nu fún àwọn ẹ̀sùn. Ó wá ṣe wá sí rẹ̀ naturally bí ẹni tó bá lọ lé kéwú tó fi ń bí díàrí, àmọ́ kò fún dájọ́. Ó ṣe é pé bídíà bídíà eléyìí, ó wá kan àsìkò béèrè yìí tó ti wá ní problem lélẹ́yìí. Torí kò ṣeé ṣe, wallahi àdí ọbẹ̀ dá lọ́nà nígbà pé mo náà fi kinu ọbẹ̀ dá yà yẹn, ọbẹ̀ dá lọ́rùn, kò ṣeé ṣe. Wọ́n á béèrè pé Súfí ṣé bídíà náà bídíà kọ́? Ó ní kèsè bídíà ńlọrin. Ó frank ni ó kèsè bídíà ńlọrin. Tẹ̀síbà ńkọ́? Kèsè bídíà ńlọrin. Olúdí ńkọ́? Kèsè bídíà ńlọrin. Àgbákò tó kọ rẹ̀ sínú ẹ́ kò dáhùn yẹn náà. Ṣé lákà ìlú ọlọ́bẹ̀? Ṣé ìlàkà ìlú ọlọ́bẹ̀? Àwọn ojúlówó mùnáfíkì lélẹ̀ ìjọba. Èyí lọ wọ́ sí ìjọ tí ẹni ọlọ́fífẹ́ ní kí ẹ ti rí ọ pẹ̀lú ìgbà lára àwọn èèyàn, ó kàn jẹ́ kọmọkàn báyìí dé ní sùsáàdì lọ́wọ́ kan náà. Irú àwọn báyìí ìyá sì máa ṣàlàyé wọn díẹ̀ díẹ̀ because ní àdúgbò tí wọ́n wàláhì wọ́n máa ń rí bí alùsùn náà ni. Wọ́n máa ń rí bí alùsùn náà ni. Eléyìí ò ní ó jìnnà sí súnà o. So àwọn eléyìí kan fi ẹ̀sìn ṣe tọ́nà bá ní kí ọlọ́kan láǹfààní àti kẹ́kọ̀ọ́ ní ìlú tí ń polongo súnà tí wọ́n sì ń jẹun nú súnà tí wàá fẹ́ ní wọ́n lá díẹ̀ tí a ti gbọ́. Ọlọ́run ṣamọ̀nà wa. Náà irú àwọn bá sọ yìí nísìnyí, bá ti máa bá àwọn tán bá dúró déédéé níbi súnà, bá ti máa bá wọn lò, ó gbọ́ àtọ̀ sílé yìí táwa ń sí ìyàtọ̀ rẹ̀ àtàwọn tán bá jọ ẹni tí mo sọ yìí tí wọ́n ń sí ìyàtọ̀ rẹ̀, gbogbo ẹ̀ ló kún gbòòrò.
Tí ẹ bá ti ń ṣe àfihàn, wàláì ìmọ̀ ran àwọn èèyàn lọ́wọ́. Ó lẹ́nìkan náà lọ́dọ̀ wáyà yìí náà. Òun ló ran àwọn èèyàn lọ́wọ́ tó fi kó lọ́dọ̀ tí wọ́n fi jẹ́nu rẹ̀ kó lọ́dọ̀ rẹ̀ táwọn ọ̀rọ̀ ìpàdé súnà ni. Màdínà lọ́nà ti kẹ́kọ̀ọ́ tiẹ̀. À ń gbà tí wọ́n rí hà táwa kọ́ sí pé lágbájá kọ́ kìí sáàlù súnà ó ní wọn gbọ́dọ̀ tó yẹ lókè kìí sáàlù súnà ìdẹ́fìmọ̀ lélẹ́yìí. Ìkọ́ sí máa ń báyàn lọ́kàn jẹ́. Tí tó bá dé ọ̀rọ̀ wáyà yìí, yóò sọ̀rọ̀ tí ó bá ti yín mu. Tó bá tún dọ́dọ̀ àwọn ní súfì ẹgbẹ́ wọn, yóò sọ̀rọ̀ tí ó bá ti wọn mu. Eléyìí ti Islam. Òun làá fi ẹni yẹn kọ́dà fún ní ààyè kó mọ̀ sọ̀rọ̀ yà yìí tẹ́ẹ̀tẹ́lẹ̀. Àwọn pàtàkì pé mi ní àjò rẹ̀ yóò kàn án lálàsí ẹ̀sìn máa lọ́wọ́ ni àfúnláyè mọ́ tó ń tọ́jú eré ẹ̀. Èmi ò rí tó burú súnfí tèmi o, ẹsìn mọ́ ìsàlátù ìfàtí ẹ máa ṣe, èmi ò rí tó gún bẹ́ẹ̀ o. Àṣejù làwọn tó wá ní súnfí ọ̀dà. Ìwà mùnáfíkì lélẹ́yìí. Àwọn tó ń pè mùnáfíkì lélẹ́yìí. Ẹ fẹ́ jẹ́ èrò yín, ẹ sì fẹ́ jẹ́ kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹ tó ń pè mùnáfíkì náà nù. Ọ̀fẹ́ dàbí ìwọ lọ́fẹ́ jọ ẹyẹ àdẹ́kùn, ọ̀fẹ́ jẹ èkúté. Sẹ́pẹ́ ní sí wọn ò lè wẹ́ sọ kúrì sí kan á pè mí. Àfáà àlìsọ̀ ẹ̀rọ kan alọ́bí àdó òkú. Ẹni tí mo sọ yìí kọ́dà wọn bá gbàgbé wọn náà ṣe ké sí. Àmọ́ rí ibi òkú. Àlùfáà òkú bí kíni Alájì kíni náà nàfa. Yòó kí n sẹ̀sìn báyẹn. A nítorí pé bí àwùjọ wa ti wá rí pé kò sówó lọ́wọ́ ká má dàgbé ẹ̀ pọ̀. Ẹ má jẹ́ àdàgbé ẹ̀ pọ̀. Torí àwọn báyìí bá sì máa bá àwọn àfáà tó bá dúró déédéé lérí súnnà, bá sì máa bá wọn lò, ó gbọ́dọ̀ yàtọ̀. Tó máa bèèrè pé kí ló dé, ìdí tó dáhùn yóò béèrè tó bá rí ọ. Àmọ́ lónìí ẹ̀ àwa ti dá gbogbo ẹ̀ pọ̀ torí gbogbo ẹ̀ náà ń pè súnà fún wa. Ọlọ́run sàmọ̀nà wa o. Wọ́n lè tá ń pè ní alwala wallati hiya diddul bara, òun náà ní ìdákejì albara bí jami' aqsamiha, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó pín sí, wa amsalatiha, àtàwọn àpèjúwe rẹ̀, muharrama bila shakki, èèwọ̀ ni gbogbo ọ̀nà bá gbà wá, èèwọ̀ ni láìsí ìrèjì mẹ́. Kama sabaqa bayanuhu, gẹ́gẹ́ bí ó ti síwájú àlàyé nípa albarahu àti alwala nígbà tá à ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa. Wọ́n ní wàhíyà tanqasimu ila qismayn, wọ́n ní ó pín sí ọ̀nà méjì. Èyí tá à ń pè ní alwala ó pín sí ọ̀nà méjì, kẹ́ pé alwalahu muharrama, èyí tó jẹ́ muharram, èyí tó jẹ́ haram yìí, ó pín sí ọ̀nà méjì. Alqismu al-awwal, ọ̀nà àkọ́kọ́, almuwalatu alkufuriyya, èyí tó jẹ́ pé tí ọ̀gá bá ṣerú ẹ̀, ó di káfìrí. Tó jẹ́ pé tó bá fi alwaláhù, ẹni tó yẹ kó fi albarahu, tó yẹ kó fi bá lò, ọ wá fi alwaláhù ọ fi bá lò, omi ń bẹ́ẹ̀ tí ẹ̀ lè di káfìrí torí kọ́ sí iṣẹ́ òun. Kọ́nà kó sàmọ̀nà wa, kó fún wa ní istiqama. Billahi alazim, báwo tó wa ṣe rí tí ò bá ní istiqama, wallahi kò ní súnà tí kò ti yẹ kó ṣe. Wallahi alazim, tó lọ́pọ̀lọpọ̀ ní pé ẹlẹ́nu súnà, but ìmọ̀ ń tìyàn lójú. Wallahi èmi ègbà kéèyàn pé Mudiru Muhyiddin, kéèyàn pé ní alùsúnà, ó ti dàrú dàpọ̀, ó ti dàrú dàpọ̀. Nígbà tí bàbá ti wà láyé, nígbà tí bàbá ti wà mẹ́, wọ́n jọ ń kó ní ọlọ́pọ̀ kan ní ó lágbára lórí bàbá ni wọ́n jọ ń kó ní lábẹ́lẹ̀ wọn àti bàbá, kìí sí pé gbogbo àgbà bẹ́ẹ̀. Òru àwọn eléyìí náà àlèkùn wọn ní alùsùnà náà. Wọ́n ní ba'du madahir wa amthilatu alwala almuharram madahir kufuriyya tukhriju mutakabaha min millati al-islam wa hiya kathira ahammuha. Wọ́n ní àwọn ọ̀nà tá a máa fi ìfẹ́ hàn sí àwọn èèyàn tẹ́ pé haramu ni, tó yẹ pé ẹni tí ó bá ṣerú ẹ̀ yóò gbé jáde kó Islam. Wọ́n ní wàhíyà kathira, wọ́n ló pọ̀ o. Ahammuha, èyí tó gbajúmọ̀ mẹ́rin lẹ́yìn. Alákọ̀ọ́kọ́, al-iqamatu Bí biladil kuffar ikhtiyara li suhbatihim ma'a rida bima hum alayhi min ad-din aw ma'a al-qiyami bimadhi dinihi wa irdatihim bi'aybil muslimin. Wọ́n ní al-iqamatu bi biladil kuffar, kéèyàn kan decide pé ìlú gèfèrí òun fẹ́ lọ sí síbẹ̀, bẹ́ẹ̀ ló fẹ́ máa gbé. Ikhtiyara li suhbatihi, òun náà ló sáré náà pé mo láìkí n gbé lu yìí nílùú kèfèrí, ma'a ridha bima hum alayhi. Ó tún wá jẹ́ sí pé àwọn nǹkan táwọn ẹni yìí ń ṣe wọ́n ṣe fìyà jẹ mùsùlùmí àti ẹ̀sìn wọn, ẹni yẹn ó tún yọnu síbẹ̀, ó sì ń gbé lu wọn fún rẹ̀ ló sáré sàkóso tó ń fẹ́ gbé nìyẹn. Kí ni àwọn eléyìí ti bá gbé pọ̀, ìlú wọn yìí dáa, ní sì ń yọnu sí bí wọ́n ṣe ń fi wàhálà ìtínà fún mùsùlùmí. Àwọn máa ní qiyami bi madhi dinihi, àbí kó tún máa yin ẹ̀sìn wọn, kó máa yin ẹ̀sìn wọn bí wọ́n sì ń fi láìbí kan Islam, àléébù kan Islam, tó ó yọnu sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fahadhihi al-mawala riddatun an ad-din al-Islam. Bẹ́ẹ̀ bá nílùú ti sí eléyìí, ó gbé ẹ̀jáde pápátá kó ní ẹ̀sìn Ọlọ́run ọba ni o. Bọ̀tá wo àwọn kan tí ó kó sábẹ́ rẹ̀. Ìlú tá a bá mọ̀ pé ìlú tètè nílùú yìí, ibi tí wọ́n bá ti pé Islam ń bẹ yín àyín, wọ́n máa ń dìde àti dìde ogun sí Islam tó máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí Amẹ́ríkà. Amẹ́ríkà láì sí èméjì mẹ́ ọ̀tá Islam ọ̀run ní Amẹ́ríkà. Kí wọ́n á rò pé òun láìkì ìlú gangan, ọmọ pẹ̀lẹ́ mùsùlùmí ọwá ní ìlú ni ọ láìkì ẹ̀ gan, mùsùlùmí láìkì tó wọn. Gbogbo àwọn tó ń pèrè àwọn mùsùlùmí, àwọn tó ń pèrè àwọn mùsùlùmí, àwọn lọ́bàá yìí gan, ẹ̀wọ̀n bó ṣe ń ṣe. Àwọn àìdá ń bí àwọn ìlú yìí. Àmọ́ láìkì ìlú bí i tó mi gbélé léyìí, wọ́n sì yọnu sí tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀. Ẹnu ni ẹtú bá nílò àbí ẹtú bá nílò ṣe sí báyìí lára káfíìrì ni o, ó jáde kó ní Islam. Kìí ṣe gbogbo ẹni tá a bá rí pé lọ gbélu yìí lágbèdájọ́ ilé lérí o. Òun náà ló sálẹ́sà fúnra rẹ̀ fún fẹ́ràn gbé bẹ́ẹ̀ torí pé orí ìlú yìí da. Ó sì yọnu sí ẹ̀sìn wọn, ó sì yọnu sí mọ́sẹ̀ fi ara ní àwọn mùsùlùmí tí wọ́n dúró déédéé. Torí àwọn eléyìí mùsùlùmí tó dúró déédéé ni wọ́n fara ní láwọn Amẹ́ríkà. Wọ́n mọ àwọn náà dá wọn bàbá aláì, wọ́n dá wọ́n mọ mùsùlùmí ọlọ́bẹ̀ yọ, wọ́n mọ mùsùlùmí tó lé pé táwọn bá fún ní ààyè ó lè wó ìjọba wọn. Òun ló fà á náà fi sí àwọn kan lẹ́yìn ní around 2000 2004, àwọn Haramain àbí Idaratul Masajid. Wọ́n rí pé àwọn eléyìí wọ́n ti ń bá lọ yìí, wọ́n padà gba ìjọba lọ́wọ́ àwọn tó bá sì ń táwọn fún training ìgbà wọn. Sáwọn nìkan ní ìjọ mùsùlùmí tí ń gbé dáwà káàkiri, tí ń kọ́ mọ́sálásí, tí ń pẹ̀rán léyà fáwọn èèyàn, tí ń pẹ̀rán léyà fáwọn èèyàn, tí ń ran àwọn èèyàn lọ́wọ́, fáwọn nìkan nígbà náà. Àmọ́ nípa àwọn eléyìí, wọ́n ń kó àwọn èèyàn ní ojúlówó Ìsìláàmù ni. Wọ́n á fa àwọn kan lẹ̀. Kọ́dà wọ́n fa àwọn tí wọ́n pọ́pùlà jù wọ́n lọ, wọ́n fi wọ́n lẹ̀ bíi wámì. Wọ́n fi wámì lẹ̀, wọ́n wámì lókè báyìí. Torí pé àwọn orí pé wámì, àwọn jọra àwọn. Kọ́dà nínú World Bank, owó tán bá rí mbẹ́ tó bá ṣẹ́kù, wọn a máa fún wámì. Tí ń gbà ẹ tó fi ṣe dáwà yìí láwọn Amẹ́ríkà. Ẹ́ kọ́dà ó sẹ̀ tán kọ́sálẹ̀ kí mọ́mọ́ ẹ̀ wọ́n pè ní wámì ó sẹ̀ owó World Bank wọ́n fi kọ́. Ìgbà tán sí project yẹn wọ́n kọ́ sí báyìí, jẹ́ kó máa ń kọ́. Eléyìí sọ̀rọ̀ ẹ̀kúlé, ọ̀rọ̀ gbangba ni wọ́n kọ́ sí báyìí. Tí àwọn tán sponsor rẹ̀ owó tán rí láti World Bank ni. Dòní wọ́n ràn án lọ́wọ́.
Bọ̀tọ́ yẹ ká béèrè pé àwọn eléyìí wọ́n ń kọ́ mọ́sálásí, àwọn náà ń pẹ̀rọ ọdún fáwọn èèyàn bí àwọn àràmí náà ti ń kọ́ mọ́sálásí tí wọ́n ń pẹ̀rọ ọdún fáwọn èèyàn. Àwọn eléyìí náà wọ́n ran àwọn dùnátù lọ́wọ́, wọ́n ran àwọn àfáà tí wọ́n ń pèpè sí ọ̀nà Ọlọ́run ọba, wọ́n ràn wọ́n lọ́wọ́. Àwọn náà sì nínú gbọ́n. Àwọn náà sọ pé kìtáàbù wa súnà làwọn pèpè sí wáì tí wọ́n fà wọ́n lẹ̀ tí wọ́n mú wá mi lọ, tí wọ́n mú ara mi lọ. Ẹ wá wo àgbà wọn ni, subhanallah. Ní tẹ́sí mọ̀ pé mọ̀nàfíkì lélẹ́yìí. Ìgbà yẹn Habib Markaz wọ́n ṣe mọ̀lúdì ní Darul Ulum nígbà yẹn, nínú ọjà wọn ti ṣe ní ẹ̀wọ̀n àrùn kẹsẹ̀. Ó wá sọ ó ní pẹ̀lú ògbó Ọlọ́run ìgbà ni wàhálà wọn ti gbóná pẹ̀lú àwọn ará Saudi. Ó lè tẹ̀sí kó sílọ̀ àwọn Amẹ́ríkà yẹn ní bọ́m̀bẹ̀ láíláí. Nígbà tí àwọn ará Amẹ́ríkà tí wọ́n hàn àwọn ará mi tí wọ́n hàn lé mọ̀. Òun ní ìtẹ̀ bọ́ sí ní mùsùlùmí pa kátẹ̀ ló pé ẹgbẹ́ mímí àjù yín yàtọ̀, kápẹ́ ojú tẹ̀yìn fi ń wó onú pé ebi kankan náà ni wá, ṣèbójú tẹ̀ fi ń wó onú, ṣèbójú tẹ̀ fi ń wó onú pé kankan náà ni wá, ọ̀nà tá ń gbà ló yàtọ̀, ṣèbójú tẹ̀ fi ń wó onú. Iṣẹ́ pé à ń tanra wa ni ẹwà lẹ́yìn tí wọ́n bọ́m, subhanallah, tí gèfè rí bí ọmọ ìyá yín mùsùlùmí tán fojú wọn tó báyìí, ẹni wọn ní bọ́m bẹ́ẹ̀. Àwọn ọmọ ìyá yín náà fi owó tí wọ́n rí, àwọn ẹ̀yìn náà fi ń tọ́jú ọwọ́ ni wọn ní bọ́m bẹ́ẹ̀. Kọ́dà kí ni àjùmọ̀ sọ̀rọ̀ yín sí mùsùlùmí náà àwọn eléyìí jọba kí ẹ máa fi àlùwàlá, kí ẹ máa fi sínú àwọn eléyìí ọ̀nà jí o. Àwọn eléyìí ò tẹ̀ lọ́sẹ̀ tí rárá tọ̀ irú àwọn eléyìí haramu ni tí àwọn mẹdúró mọ́kàsí tòun náà sì láìkì Amẹ́ríkà gan. Ẹ pé wọ́n fi ń ṣe fáàrí, tí wọ́n fi ṣe fáàrí gan. Ẹ̀yin wo ẹ̀yin tẹ̀ jáde ẹ́ mi ò mọ̀ bá ń pè mí lọ́pẹ́ gbogbo ìmọ̀ fún lówó dé, mi ò mọ̀ lè sọ yín o. Oon owó yìí tán fáwọn yẹn tíátà tó yẹ wá lè léyìn òní eléyìí kò yẹ kó mọ̀ jọ ẹlẹ́kàmọ́ sọ léyìn mọ́ owó ẹ̀rí kíni tó yẹ wá lè léyìn oyè tán fáwọn ọmọ abirùn, oyè tán fáwọn ìbejì abirùn, wọ́n á fún àfáàyàn wọn dunnú tó yẹ wá lè léyìn wájú yẹ́sì ni. Kọ́lá kan sì mú dókítà kò fẹ́ ya, kan mú dókítà fẹ́ẹ̀kì kò fẹ́ ya. Oyè tán fáwọn ọmọ abirùn tán ṣe tíátà, àwọn amúlùdùn, àwọn ọmọ ẹ̀yìn tí jẹ́ àwọn ọmọ jírí àmábàlì Olúwa kọ́ ó gẹ́lẹ́ pé ṣé oyè wá lélẹ́yìn òní oyè tán fáwọn tíátà. Kọ́lá kan sì fún dókítà tó wọ́n fún yunifásitì kìíní àdòktó. Ọlọ́run sàmọ̀nà wa tó ń tó lélẹ́yìí ọ̀rọ̀ àlùwàlá wàlùbàrà mo yẹ sọ́njọ́ ní nǹkan tó lágbá díẹ̀ ni kọ́lọ́run ọba kí ó mú yàn dúró. Tó lílò rẹ̀ kò easy àbí wọ́n bá mú yàn dúró torí wọ́n fẹ́ ló báyìí ọkàn tó kéhe bí yẹn bá wo towó àǹfààní àti gbogbo ẹ̀ kò ní jẹ́ kí èèyàn rí lò. Àbí Ọlọ́run bàbá lẹ́kẹ́ ọlá wọ́n sàmú ẹni kankan á dúró Ọlọ́run lájẹ́ kan Ọlọ́run ọba. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.